Ẹ̀yin tenant mi, ẹ̀yin tenant ilé yìí, ẹ bọ́ ta o, landlord yìí ti dé o. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ ń bí o. Gbogbo ẹ̀yin tí a ní kẹ́ ẹ ṣe test, tẹ́ ẹ ṣe é tì, a ní kẹ́ ẹ lọ sí hospital, ẹ bọ́ ta, ẹ kówé hospital yìí jáde o. Baba landlord is here o, I am here. Your landlord is here o, please come out and come out, come out. All the tenants in this house should come out. I want to see you o. Ẹ bọ́ ta, ẹ múwèé yín wá o, ẹ jẹ́ ká rí o. Good morning o, good morning everybody o. All tenants should move out o.
Ẹ káàárọ̀.
Good morning. The other time that I came here, I said everybody should go and do COVID-19 test. If you want to live in this house, if you believe you are a tenant, go and do some test, COVID-19 test, and I'm here to collect the result now. Gbogbo result yín dà, ẹ jọ̀ọ́, ẹ kó wá o. Ẹ kó wá o, ah, ẹ tẹ̀ ti try. Ẹ kó wá, ẹ kó wá, that's all right. That's all right. Ẹ̀hẹ́, ìgbà ilẹ̀ lè gbénú ilé mi tá a bá test ẹ̀. Ṣé ti ṣe rántí ṣe kidney test?
Gbogbo ẹ̀ la ti ṣe.
Ẹ gbogbo ẹ lẹ ṣe iṣẹ́, ṣe liver test, health test, brain test.
A ti ṣe.
Ẹ jọ, ẹ ṣe gbogbo ẹ, gbogbo ẹ la máa check wo. Ẹ tó bá ní tuberculosis kò jẹ́ ká mọ̀ nínú iṣẹ́ ti ṣe jọ. Hello. Jọ test, where's your test?
I no understand the thing wey you dey talk now. Baba landlord, wetin happen?
Mo kẹran ó dà pé ibo lele. The other time that I came, shebi you are here when I said if you want to rent my house as a tenant, before I can allow you to stay here or to live, you have to do some certain tests like kidney test, liver test, intestine test, brain test.
Eh, biko, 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 no, Baba landlord. Baba, how I go live inside your house dey do COVID-19? We go do all this type of test.
Yes.
Baba landlord, ah ah, e no good o. Fear God o.
Mo rò pé o sick. Even kan pàápàá o máa ṣe COVID-19 test.
You say wetin?
Ẹ láti ṣe COVID-19 test kẹ.
Chineke. Baba landlord, even if you wan go America, na only COVID-19 you go do. Ah, how you go dey tell us say make una dey do all kind test for me? I no fit do am o.
O fẹ́ sọ pé o stubborn, èyí ló máa mọ̀ pé wèrè ni landlord yín.
No kuku understand.
I am going to lock your door.
You go lock wetin?
I am going to lock your door.
Baba landlord, no try me o.
Eh?
No try me, I no well o.
No, now you want to prove that you are stubborn. O fẹ́ sọ mi pé o ya wèrè. Tó o bá ti cooperate pẹ̀lú irú táwọn eléyìí ṣe yìí, máa tilẹ̀kùn bẹ̀ yẹn, máa lé ẹ̀ dànù inú ilé ìkọlù máa gbé. O lè cause pandemic disease.
Baba landlord, me I no be Yoruba o, I be Igbo confam. No try. Festus, see o, our baba landlord don start o. He wan lock our house o.
Ṣé o fẹ́ fi kíkì wa sọ̀rọ̀ ni? Ṣé o fẹ́ wá pa wá lóru ni? Wọ́n lè ta kíkì wa.
Baba no lock my house o.
Máa tilẹ̀kùn lé yìí, bí ìkọlù máa gbé mi ni mo kọ́ lé mi. Mo rò pé o ya wèrè.
Baba landlord, you dey look for my trouble o.
You go see. I will lock this. This is your father's house.
Festus, ah, welcome.
How is everything?
I am a landlord, a unique and different landlord among other landlords in this country.
Baba landlord.
Hello, ṣé ìwọ lọkọ ẹ?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wá, how are you jàre?
I'm fine, sir.
Ó dà yín pé Yíbò lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni, Ibo ni.
Ọ̀rọ̀ Yorùbá ńlá ti yé wọ̀.
Sir.
Yes, kí ni ìyàwó ẹ sọ pé ó ṣẹlẹ̀?
Ìyá mi ló pè mí lórí fóònù láìpẹ́ tó sọ àwọn kan fún mi. Nípa test or not test.
Mo sọ pé ẹni tó bá fẹ́ gbé ibi tó fẹ́ rent ilé mi, ó ní láti ṣe àwọn test kan. Mo ní láti mọ health status gbogbo yín. COVID, látòrí COVID-19 yín. Ẹ láti ṣe test kidney. Mo fẹ́ mọ condition tí kidney yín wà. Ẹ ṣe liver test, intestine test, brain touch test. Ẹ wá round up ẹ sí HIV test.
Baba, test, test, test. But agent tó bá get inú ilé kò sọ gbélé fún ẹ tẹ́lẹ̀ náà.
I am the owner of the house. My own is to give it to agent kó lọ rent, kó lọ gba yàn sílé, kó dẹ̀ sanwó fún mi. Kò jù ẹ lọ. Lórí law àti constitution nulẹ̀, èmi ni màá fún yín. Ó jẹ́ bó jẹ́ sọ bó ti tilẹ̀kùn ọ̀dọ̀ yín. Mo ti lock ẹ̀.
Baba, ẹ ti lé wa pa.
Mo ti lock ẹ̀, I lock
Wetin dey follow am talk?
Don't worry, baby, I'm coming. But baba, kò ní tó gbò yẹn. Ẹ́ ok, táwọn pẹ́ wá ti lé wa pa, baba, ṣé lè dá owó lé wa padà fún wa? Ká kó wáyé lọ síta.
Mi ò lè dá kọ́bọ̀ padà fún anybody. Mọ́sọ̀ ẹ ti lo 4 days ń bí. Dó ìwọ ò sí nílé torí mi ò rí ẹ, but ọjọ́ 4 lẹ ti lò. The only thing tí mo lè ṣe rèé, gbogbo ẹrù yẹn non-living things ni. Ẹrù yẹn ò ní nǹkan ṣe, but ẹ̀yin, ìwọ àtìyàwó ẹ, living things lẹ́yìn. Ẹ̀yin lè kó pandemic, ẹ lè kó bá àwọn tó kù tó gbádùn ọ̀rọ̀ mi. So nípa bẹ́ẹ̀, ìdájọ́ mi ni pé ẹ fẹ́ rù yín lẹ̀. Ǹjẹ́ 2 years kọ́ lẹ́sàn?
2 years ni, sir.
Ẹ 2 years yẹn, ẹrù yín ò ní nǹkan ṣe pẹ̀lú test. Ẹrù yín ò ní kidney, kò ní liver, kò ní intestine. So ẹ jẹ́ kẹ́rù wà bí. Lẹ́yìn 2 years, ẹ wá kó. Tẹ bá ti wá kó, owó ṣe tán nìyẹn. Kò ó free, kò bẹ́ẹ̀ lọ gbà pé kí n dá kọ́bọ̀ padà. Tí n bá dá padà, kí n kú lọ. Oníkálukú lórí ilé ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe nìyẹn?
That is how I'm gonna do it. That's my law.
I no understand wetin you dey follow Baba talk now.
Baby, don't worry. Don't worry.
Hey.
Mo gbé ó máa mú fóònù àbò fẹ́ lọ pọlọ́pàá. Ẹ ò fẹ́ pọlọ́pàá àbí? Wàá dá mi mọ̀ pé wèrè lèmi náà. Ìwọ fẹ́ pọlọ́pàá àbí? Lórí burúkú èdè ló máa mọ̀rú èèyàn tó landlord tí mo jẹ́. Ẹ ló gan mọ́nú ààrẹ mu forí fọ́gò ìṣọ̀lá. Ẹ̀hẹ́n, ẹ̀yin méjèèjì tẹ́ ń bá mi sọ̀rọ̀ yẹn, mo wá fẹ́ ràn yín iṣẹ́. Mo wà nílé mi tó wà ní aránmọlárùn. Tenant kan fẹ́ ní orí òun yìí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi discipline ẹ̀. Òun àtìyàwó ẹ̀ wọ́n gọ̀. So kẹ́ ẹ bá mi lọ sí àbẹ́tẹ̀, ẹ rí Yẹ́misí Igbó, Yẹ́misí Àṣàbí, ọmọ pupa báyìí, ó mọ̀ gbòògùn, ó ti gúngò lójú mi rí inú ọdún eégún, ó good gan. Ẹ mú dání, ẹ lò ẹ kẹ́ẹ̀dẹ̀ tún ẹ ní ẹ béèrè lọ́wọ́ ẹ pé ta ló ń jẹ́ abatẹnijẹ́ Michael. Ẹ àtẹ̀lé yín bọ́ yẹn mọ̀ bẹ́ẹ̀ gún gan, ó tún yìnbọn. Ẹ bá mi pè dání. Ẹ kẹ́ wá pé àdá òràngì Jasper, gbogbo wọn ní kẹ́ ẹ pè kẹ́ni kọ́ máa bọ̀. Ẹ lọ kó ìgò, ẹ lọ ṣa ìgò bí apẹ̀rẹ̀ kan kẹ́ máa fi gún wọn pa. Màmá retí yín. Ókè, mo wà bẹ́ẹ̀, mo sì dúró dè yín bẹ́ẹ̀. God bless you. All right. Ẹ̀yin àgbà lè ẹ mọ̀ pé wèrè ni wọn lórí burúkú. Kí n ṣe wàhálà, kí n kọ́lé mi, kẹ́nìkan tó máa pàṣẹ lórí ẹ̀. Ẹ dá mi mọ̀ lẹ́nìí.
Isaki.
Àti gbàgbọ́ mi lókè kó tó di pọ́n bọ́ ìsìnkú.
Ah, morning.
I like Stand easy.
Welcome. I love your rugged movement. And I call you because of this stupid landlord. I want you to drill him very well.
Yes, sir.
Sójà ni wèrè lọ kó wa mọ kẹran tí mo ti bá bá fàdé lẹ́bùn yẹn ni.
You, you, you. Deal with him. You, stay with me.
Yes, sir. Go.
Hello, please.
Yeah, hello, hello, please. Yeah, hello, please. Yeah.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Yeah,
Sójà.
Àṣàbí, iṣẹ́ obìnrin lélẹ́yìí o, ìwọ ló máa lọ jẹ́ o.
Èmi ni máa lọ jẹ́ lójú àwọn sójà, àwọn Boko Haram yìí ní kí n lọ jẹ́. Nígbà tó ní kémi obìnrin lọ jẹ́ jọ, kí ni kí wàhálà ta ṣe o?
Ọ ẹ̀ ní kúre gbogbo yín.
Ní ìgbọ́
Ẹjọ́ tó gbé nínú ẹsọ́ ẹjọ́ tó lọ lọ́hùn. Ṣé àpamọ́ pè sójà tó máa pè ní? Táàkà sójà tó máa pè ní àníwárí náà.
Àlàyé oníṣọ́lá pa yẹn lẹ̀.
Láíláí.
Bó bá ṣe ń ba àbá yìí jẹ́.